Bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media.
Àwọn tó lára àgbà yìí dá. Àwọn ló láṣà àti èdè. Ìgbéni lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bring the world closer to your doorstep.
They never sabi wetin we carry for house.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó lórí kodò bí àdán apẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódùdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Àwa ló gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ìyàwó lọ́wọ́ ìwà ni.
Lásà. Ẹgbẹ́ polówó ọjà.
Ẹ bá wa share, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ go viral, ẹ jẹ́ kó go viral, ẹ jẹ́ kó go viral, ẹ jọ̀ọ́.
À ń gbé tó lárugẹ, à ń gbàsà lárugẹ. News and sports, ẹ máa rí gbọ́. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké dandan. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi. Ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀.
Ẹ̀yin aláyọ̀, ẹ káàbọ̀ sí orí ètò.
Tó bá wọ bẹ́ẹ̀, á tẹ̀lé ní ẹbọra. Ẹ̀yin lọ́ máa náwó òyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun.
Bí ẹ ti ń darapọ̀ mọ́ wa, ẹ ní fọwọ́ yín gbọ́mọ sí, ọwọ́ tẹ fi ń tẹ̀ wọlé, ẹ ní fi gbọ́mọ sí. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Koiki Media, sáwà ní bàbá. Koiki Media, àwọn ní bàbá. Àdáńtọ́, àtúnpèrègèdè. Àwa là ń gbẹ́tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Àtúnjà fẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá.
Bẹ́ẹ̀ ni, gbogbo aláyọ̀ ọmọ Odùduwà tí ń wọlé, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ̀tọ́ ilẹ̀ wa là ń jà fún, a kì í ṣe àdàlúrú. Ẹ káàbọ̀ sórí ètò.
Ọmọ Oòduà ni wá o, tọkàntọkàn. Eégún tó ṣe bí lébi òsì, àdìmú bàbá yọ. We bring you work closer to your
Doorstep Media. We are the last man standing fún ìrìnàjò tí a gbé dání. À ń sọ, we are the last man standing, no going back.
Odò kan ní oko lára ni. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Gbogbo ayé ẹ̀gbọ́n, àwa ní bàbá o. Ẹ máa bọ̀ wá ẹgbẹ́.
Ọmọ Yorùbá, mo ní kẹ́ ẹ má bẹ̀rù, ẹ má ṣojo, ẹ má bẹ̀rù, ẹ má ṣojo, a gbọ́dọ̀ délẹ̀ ìlérí wa.
Odùduwà la gbé dání, òtítọ́ la gbé dání. A kì í sọ̀dàlẹ̀, a kì í sọ̀dí kẹta. Àdúró tán, àtúnpẹ̀rẹ̀gẹ̀dẹ̀.
Na so.
Koiki Media, we bring you work closer to your doorstep. Koiki Media
is around. We are around. Bẹ́ẹ̀ni.
Is around o.
Yes.
Ladies and gentlemen,
Ẹnu kalẹ̀ sílẹ̀. Ètò tó bójú owó.
Koiki Media is around. Koiki Media.
Koiki Media.
Ẹ káàbọ̀ sí orí ètò, gbogbo ẹ̀yin olólùfẹ́ Koiki Media, gbogbo yín tí ẹ nífẹ̀ẹ́ wa. Ìfẹ́ wa kọ́lẹ̀ ní bí ó ṣe ìfẹ́ ìran yín, ìfẹ́ ọmọ Yorùbá, ìfẹ́ Odùduwà, ilẹ̀ adúláwọ̀, ògo adúláwọ̀. Ẹ jẹ́ á jọ sowọ́ papọ̀ ká gbé ògo náà, ká gbé lárugẹ, ká lè dé ilẹ̀ ìlérí, ká lè dé promised land wa, ibi tí à ń lọ, ibi tí tẹrú tọmọ tí a ti máa gbé ìgbé ayé ìrọ̀rùn, tí a ti máa gbé ìgbé ayé àlàáfíà, tí ò ní sí dàrúdàpọ̀ mọ́, tí ò ní sí pé àkọ́mọ Fúlàní papọ̀ mọ́ ọmọ Yorùbá, tí ò ní sí pé àkọ́mọ ọmọ Ìgbò papọ̀ mọ́ ọmọ Yorùbá mọ́, tí olúkálùkù á máa gbé ní ìgbé ayé ìrọ̀rùn. Ọmọ Ìgbò tó bá fẹ́ wá gbé orí ilẹ̀ wa, á tẹ̀lé òfin ilẹ̀ wa. Bẹ́ẹ̀ ni ọmọ Haúsá tó bá ń bọ̀ láti ní kóun wá gbé ìlú Yorùbá, ilẹ̀ Yorùbá, ó máa follow òfin wa. Ilẹ̀ ìlérí náà, Ọlọ́run á mú wa débẹ̀ ní ayọ̀ àti àlàáfíà. Ẹ má jẹ́ kó sú wa, ẹ má jẹ́ kó rẹ̀ wá. Òmìnira kò ń ṣe ọ̀fẹ́ rárá, gbogbo wa náà la mọ̀. Òmìnira kò ń ṣe ọ̀fẹ́. Wípé bóyá wọ́n arrest èèyàn kan o, wọ́n ṣe kinní kan, ẹ má jẹ́ kó shake wa, ẹ má jẹ́ kó mì wá. Nelson Mandela, wọ́n arrest ẹ̀, bọ́n ṣe arrest ẹ̀ tó, ó make sure pé òun sì gba òmìnira yẹn. So pé wọ́n arrest èèyàn kan, ìyẹn òun ṣe kinní kan, yẹn òun tiẹ̀ ní meaning létí àwa. Ohun tí a mọ̀ ni pé àwa ò ń ṣe adàlúrú, a kì í ṣe apàyàn. Ẹ̀tọ́ wa, tí ohun tí a ní ẹ̀tọ́ sí ni wípé ká béèrè fún ẹ̀tọ́ wa. Ẹ̀tọ́ yẹn náà la dẹ̀ ń béèrè fún, tó túmọ̀ sí wípé a dàlúrú, àbí ẹ̀ ríbọn lọ́wọ́ wa, ẹ̀ ráàké lọ́wọ́ wa, ẹ̀ rádàá lọ́wọ́ wa. So ó túmọ̀ sí pé ilẹ̀ ìlérí wa tí à ń lépa, àwa ń sọ wípé no going back, no going back ni. Nítorí pé tí a bá dé inú ìlú náà tán, kò ń ṣe àwa nìkan kọ́ la máa jẹ́, ìrandíran wa, ìran tó ń bọ̀, wọ́n á máa jẹ, wọ́n á jẹ ogún ayérayé ni tí a máa fi fún àwọn ọmọ tí a ti bí nísìnyí. Tó túmọ̀ sí pé kì í ṣe olóyè Sunday Igboho nìkan kọ́ ló fẹ́ jẹ́, bẹ́ẹ̀ ni kì í ṣe bàbá Bánjí Akíntóyè nìkan kọ́ ló fẹ́ jẹ́, kò ń ṣe Ọláyọmí Kóìkí nìkan kọ́ ló máa jẹ nínú ẹ̀. Tó túmọ̀ sí pé gbogbo wa náà làjọ máa jẹ́. Òun la fi ń béèrè pé kó ìjọba Nàìjíríà kí wọ́n pè wá fún sí round table, ká lọ fún, ká béèrè lọ́wọ́ wa ohun tí a fẹ́ kí wọ́n dẹ̀ ṣe fún wa, kó pín wa. Ohun tí àwa ń sọ nìyẹn. Nítorí pé ńsìn tẹ́ bá wò ó ńsìn, ẹ̀kọ́ tí ń fojú mímọ̀ mọ̀ pé ìwọ̀nba ní ìṣòro Fúlàní nínú ìlú tí a wà yìí. Ìwọ̀nba ní ìṣòro Fúlàní. Lọ́jọ́ kìíní àná, àwa ń rò bóyá torí pé ó jẹ́ Buhari, torí pé ó jẹ́ Buhari. Kódà a ti rí àwọn kan nínú àjìjàgbara tí wọ́n sọ pé nígbà tó jẹ́ pé bàbá wa náà, Tinubu bàbá wa ni, ẹja gbárùkù tí ọmọ ní ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ kan fi ìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì, ọmọ ẹlòmíì tó ti wá ṣèdí bẹ̀bẹ̀, tó ti tẹ ọmọ yín tẹ́ ti wá fi ìlẹ̀kẹ̀ sí ìdí ẹ̀ sìn. Ẹ̀jọ̀ ṣe ti wá rí nsìn pé òun gangan gangan ó wà lára àwọn tó dá wa dúró. Òun la fi ń sọ wípé olóṣèlú wọn ò ṣetán láti gbà wá kalẹ̀ nílùú yìí, ṣùgbọ́n àwa la máa béèrè, àwa la máa dìde fún ẹ̀tọ́ wa láti béèrè. Bí ẹ gbé wa, ìyẹn ò ní pé káwa dákẹ́, àwa máa pariwo náà ni. Tó bá ku ẹ̀mí kan sí ẹnu àwa, àwa máa fi béèrè nílànà ẹ̀tọ́, ìlànà tó tọ́, gẹ́gẹ́ bí bàbá Akíntóyè, Gẹ́gẹ́ bí bàbá yẹn ṣe máa ń sọ wípé ọ̀nà òfin, ọ̀nà ẹ̀tọ́ ni a máa fi gba ìlú wa tí a dẹ̀ máa débẹ̀. A mọjọ́ tó máa jẹ́, ṣùgbọ́n láìpẹ́ láì jìnnà, mo gbà ládùúrà yìí pé àdélẹ̀ lérí. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́tí darapọ̀ mọ́ wa, ẹ bá wa share, ẹ jẹ́ kó lọ fà. Gbogbo ẹ̀yin tí ẹ bá dẹ̀ fẹ́ máa wo latest news bó ṣe ń lọ ní all over the world, ẹ bá wa lọ sí www.koikimedia.com. Ẹ máa máa rí àwọn news wa wò. Bó jẹ́ orí Telegram ni, ẹ máa rí wọn bẹ́ẹ̀. Bó jẹ́ orí Twitter ni, ẹ máa rí wọn bẹ́ẹ̀. Bó jẹ́ Facebook, bó jẹ́ YouTube, ẹ máa máa rí wa wò ní gbogbo lóòrèkóòrè tí a ti ń sọ fún yín pé àwa ni last man standing fún ìrìn àjò tí a gbé dání, wípé kò lè sún wa, kò lè rẹ̀ wá. Ohun tí ìbá òkè ṣe ń tà wá o, kò lè sún wa, kò ní rẹ̀ wá. Àwa á máa tẹ̀síwájú láti máa béèrè lọ́wọ́ ìjọba Nàìjíríà wípé inú ìlú yìí a ní ó ti sún wa. A máa béèrè ẹ̀tọ́ wa wípé ẹ pín wa, pínpín la nílò. Àwa ò lè bá Haúsá gbé mọ́, bẹ́ẹ̀ ni àwa ò lè bá Fúlàní gbé mọ́, bẹ́ẹ̀ ni a lè bá Yíbò gbé mọ́. A ní a fẹ́ gba òmìnira, a ní a fẹ́ gba òmìnira tiwa. So kì í ṣe pé bóyá à ń dàlúrú, ẹ̀tọ́ wa làwa ń béèrè. Ìdí náà la fi ń sọ fún yín pé ẹ̀yin ọba, ẹ gbárùkù tì wá, ẹ gbárùkù tì wá, ẹ jẹ́ ká jọ béèrè fún ẹ̀tọ́ wa yìí. Nínú ìlú tí a wà yìí, mo ti rí ọba tó ṣe pé kò lè sun ààfin ẹ̀, ilé ọmọ ẹ̀ nílùú ìlú kẹta ló lọ tó lọ ń sùn. Eléyìí wọn sọ fún mi, nǹkan tí mo mọ̀ ní ilé ọmọ ẹ̀ tó bá ti di pé ó ti ń di ọwọ́ déré ọwọ́ nǹkan bíi 3 sí nǹkan bíi 4, bàbá ti gbéra, ó ti ki mọ́tò ẹ̀ mọ́lẹ̀, dírẹ́fà ó yá, á lọ sí ìlú kẹta, ibẹ̀ ló lọ ń sùn láti bíi 2021, 2021 tí wọ́n ti kidnap bàbá yẹn. Láti ìgbà yẹn kò lè sùn inú ìlú gangan tó jọba sí, ìlú kẹta ló lọ ń sùn. Ohun tí mo mọ̀ ní mo mọ̀, kì í ṣe pé wọ́n sọ fún mi. Ṣé mo nǹkan tó bá sọ fún yàn, èèyàn sì lè máa wò pé ṣé ó possible ṣá kí ọba dẹ̀ máa fìlú ẹ̀ kalẹ̀ bí every present day kó lọ máa sùn ìlú kẹta. Ìlú kẹta ni bàbá tí mò ń sọ yìí, kábíyèsí ni o, ọba ni o, ìlú kẹta ló lọ ń sùn every day. Tójú bá ti mọ́, láṣẹ padà, láṣẹ máa padà sí ìlú ẹ̀. Ìlú ẹ̀ tí ó dẹ̀ padà sí yẹn tẹ́lẹ̀tẹ́lẹ̀, bàbá yẹn ń ṣe àgbẹ̀ tó dá tó nóko tó pọ̀ gan. Inú oko yẹn ni wọ́n ti gbé. Ok, bàbá wa wòó pé tó bá tiẹ̀ wá yá tí òun lọ sí oko gan mọ́, wọ́n lè wá gbé òun lé àòfin. Ohun tí bàbá rò nìyẹn, tí bàbá fi wá wò pé ó máa better kó máa fìlú yẹn kalẹ̀. Tójú bá ti fẹ́ máa pa fírí, kó máa fìlú yẹn kalẹ̀. Bàbá wa gbéra láti ìlú yẹn, ìlú kẹta ló wá ń wá sí, tó ti wá ń sùn, tó ti ń jí, tó ti ń sùn, tó ti ń jí. Ṣé ayé nìyẹn? Ṣé inú ìlú nìyẹn? Ìdí nìyẹn tá a fi ń sọ fún gbogbo ẹ̀yin ọba ilẹ̀ Yorùbá, àní kẹ́ pè wá, kẹ́ gbárùkù tì wá, kẹ́ fún wa ní support. Bàbá Ọọ̀ni, igbákejì Elédùmarè, bàbá, ẹ jẹ́ kó orúkọ ipò tẹ́ wà yẹn, ẹ jẹ́ kó ròyìn. Bàbá kábíyèsí, bàbá wa lè jẹ́, ẹ fún wa ní àtìlẹ́yìn, ẹ fún wa ní àtìlẹ́yìn. Nígbà tí ẹ tá bá rí àwọn leader kan ní north tí wọ́n ń support àwọn adàlúrú tí a mọ̀ sí àwọn bandit, àwọn Lakurawa, gbogbo ẹ̀, àwọn Fúlàní herdsmen, Boko Haram, ṣebí gbogbo wa la ṣáà ń ka news, gbogbo wa là ń rí lórí news tàrí pé àwọn leader kan ló ń support wọn bẹ́ẹ̀. Kí ló wá dé àwa tó wá jẹ́ pé láti lè defend ìlú wa, láti lè defend ẹ̀yin tẹ́ jẹ́ ọba àwọn, kí ló wá dé tó wá jẹ́ pé àwa à ń gangan ni ẹ̀yin tí yín ni ẹ̀ lè fún ní support? Ọmọ Fúlàní wá sọ wá di ohun tí wọ́n fi ń pa owó, tí wọ́n fi ń ra nǹkan ìjà.
Ọmọ Fúlàní sọ ọmọ Yorùbá, wọ́n sọ di ibi tí wọ́n ti ń make money. Inú ìlú táwa hàn láti máa rí tí Fúlàní á jí ọmọ Yorùbá kan gbé, tá a máa béèrè 50 million, 70 million, 80 million. Tó bá máa negotiate, negotiate, 80 million gbà mí, 100 million gbà mí. Tó bá máa negotiate, negotiate, wọ́n lè takú síbi 50 million. Ọmọ Yorùbá wa lọ ta ilé tó bá ní, á ta ọ̀nà tó bá ní, wọ́n á ta gbogbo nǹkan ẹ̀ tó bá ní, ta mọ́tò, ya owó, ṣe gbogbo ẹ̀. Wọ́n á lọ kó fún Fúlàní nínú igbó. Fúlàní náà bá tún gbà tán, àwọn náà á lọ, wọ́n á lọ ra nǹkan ìjà tó ń fẹ́ fi kọjú ìjà sí wa. Tó bá ti yá, tí àwọn bá ti parí iṣẹ́ wọn. A dẹ̀ ń sọ fún ẹ̀yin ọba, ẹ̀yin náà ẹ gbárùkù tì wá, ẹ jẹ́ ká mọ̀, ẹ jẹ́ kán mọ̀ pé ọmọ ọkọ Yorùbá nìyí, pé ẹ kì í ṣe ọmọ àlè, wípé ẹ máa defend ìlú bàbá tiyín. Wọ́n ní wọ́n gbé Simon Ekpa lánàá, kò tí ń wò, àwọn kan ti bẹ̀rẹ̀ sí ń dunnú, wọ́n ti bẹ̀rẹ̀ sí ń post ẹ̀, ọwọ́ ti tẹ̀, ọwọ́ ti ṣe kinní kan. Lẹ́nu ọmọ Yorùbá, lẹ́nu ọmọ Yorùbá. Mo rí lé ara àwọn tí ó kọ́ tó post ẹ̀ lánàá tó yẹ pé ní ọdún bíi 2 sẹ́yìn wọ́n kidnap ará ilé ẹ̀ kan. The same person yìí ni mo rí tó wà lọ́n kọ́ lánàá wípé ọwọ́ ti bá, ojú títì. Lóòótọ́, ó lè má jẹ́ ìlànà tí àwọn ń gbà láti béèrè fún òmìnira làwa ń gbà, ó lè yàtọ̀ síra, but bí àwọn ṣe lè béèrè lọ́wọ́ ń béèrè yẹn. Ìlànà tí àwa Yorùbá náà tá à ń lò láti máa fi béèrè, ìlànà yẹn náà làwa náà ń lò. Ó kàn lè jẹ́ ọ̀tọ̀ọ̀tọ̀ ni, ṣùgbọ́n òmìnira náà ni gbogbo wa ń béèrè fún. Òmìnira tí Fúlàní dẹ̀ ń sọ wípé òun tiẹ̀ fẹ́ gba ìlú tiyín mọ́ ti tó tọ̀dọ̀ tuntun wọn ní. Ọmọ àtọ̀húnrìnwá ó lóun bọ̀ láti wá gba ìlú yín. Ẹ̀yin dẹ̀ sọ pé àyè gbà, ẹ̀yin gan lẹ tún fún wọn nílẹ̀, ẹ̀yin lẹ ń gba ìṣàkọọ́lẹ̀ lọ́wọ́ wọn. Tó bá ti wá yá, tẹ́ bá ti gbà ṣàkọọ́lẹ̀, ṣàgbà ṣàkọọ́lẹ̀, tó bá ti da tó bí ọdún bíi mélòó kan, ìbẹ̀rẹ̀ ti wá rí ọmọ Fúlàní tóun náà ti wá ní guts láti máa sọ wípé òun fẹ́ máa talẹ̀ nílẹ̀ Yorùbá, pé òun fẹ́ máa talẹ̀. Wọ́n ti bá débi pé wọ́n ti ń talẹ̀. Ọmọ àwa gangan ta jẹ́, ta pera wa lé ọmọ lílẹ̀, àti wá di ọmọ ajagungbalẹ̀, nítorí pé pẹ̀lú ipá, pẹ̀lú agídí, pẹ̀lú ìjà, gbogbo ẹ̀ làwa gan fi ń rí èlítù ibi tí ọmọ Yorùbá ń kọ́lé sínsìn. Àlejò ló ti donate, ló ti fẹ́ donate gbogbo ìlú tó wà nílẹ̀ Yorùbá tán. Tẹ́ bá dé gbòòrò Èkó, ẹ rí i pé ọmọ Ìgbò gan ti fẹ́ ra ìlú tán, àtọmọ Fúlàní. Ọmọ Ìgbò àtọmọ Fúlàní ti fẹ́ rà tán. Ilẹ̀ tó pọ̀ jù báyìí tó wà lẹ́kọ̀ọ́, Dangote, Sanusi, gbogbo àwọn top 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 leader ní north, gbogbo àwọn ló ní, àwọn ló ní gbogbo dúkìá, gbogbo dúkìá tó wà ń bẹ̀, gbogbo ilẹ̀ tó ṣe kíní jù lọ, àwọn náà tà fún. The same ẹ̀yin leader yìí náà lẹ́dẹ̀ ń ta àwọn ogún ìní wa yìí tẹ̀ ń ta fún wọn. The same ẹ̀yin kan náà lẹ́ ń sọ wípé ká má sọ̀rọ̀. Báwo la ṣe ní má béèrè fún ẹ̀tọ́ wa? Ẹ̀tọ́ wa ni ohun tí à ń béèrè fún yìí, kò ń ṣe ẹ̀tọ́ Fúlàní. Bẹ́ẹ̀ ni kò tún ń ṣe ẹ̀yin ẹ̀tọ́ ti ẹ̀yin nìkan gan lásán, tí ẹ̀yin gan tẹ́ jẹ́ leader Yorùbá, kì í ṣe ẹ̀tọ́ ti yín nìkan, akọ̀jọ́ níní. Tí ò bá wọ̀ fún yín, tẹ́ ẹ̀ bá support wa, ìyẹn ò ní pé kẹ́ tún máa gbógun tì wá. Kán tó wá gbọ́ pé ọmọ Yorùbá ni wọ́n tún ń rí lí náà tún ń rí lídìí ìbàjẹ́ yẹn tó tún gbógun ti òmìnira. Ah, ọjọ́ wo la fẹ́ ṣe lè dà? Ẹ̀yin leader Yorùbá, ọjọ́ wo la fẹ́ ṣe lè dà? Ọjọ́ wo la fẹ́ ṣe lè dà?
ok, pé ẹni ok, ẹ lọ máa gbé wọn, ẹ lọ máa ṣe. Ṣé ìyẹn, ṣé ẹ rò bóyá ìyẹn máa ní kó stop ni? Ìyẹn ò lè ní kó stop o. No going back ni. Ẹ̀tọ́ wa ni láti pé ká béèrè pé inú ìlú tá à ń gbé yìí, ìjẹ́ ó tiẹ̀ rọrùn tàbí ìdàkejì ló mú dání? Tó bá wá jẹ́ pé ìdàkejì ló mú dání, àwa sọ wípé, àwa wá máa sọ wípé a lè ṣe mọ́, wípé a lè jọba gbé papọ̀ mọ́. Nínú orílẹ̀-èdè tí a wà, ọmọ àtọ̀húnrìnwá ó ní àṣẹ lórí wa ju àwa gangan ta nílùú lọ. A dẹ̀ ń sọ wípé kò ń ṣe bó ṣe yẹ kó ṣe rí nìyẹn. Ẹ̀ẹ̀kan wá ń sọ wípé dandandandan o, a gbọ́dọ̀ afford ẹ̀, a gbọ́dọ̀ gbà á mọ́ra, a gbọ́dọ̀ máa kó wọn mọ́ra. Ká gbà pé ọmọ ìyá kan ni wá, à ń ṣọmọ ìyá kan. Aṣọ tá à ń wọ̀, gbogbo ẹ̀ ló yàtọ̀ síra. Oúnjẹ tá à ń jẹ, gbogbo ẹ̀ ló yàtọ̀ síra. Túwó lọ̀wọ́n ń jẹ, iyán làwa ń jẹ, àmàlà làwa ń jẹ, ẹ̀bà làwa ń jẹ. Gbogbo nǹkan wa ló yàtọ̀ síra wọn. Èdè ó yàtọ̀. Èdè wa kò síbi kankan tó tiẹ̀ gbà súnmọ́ra. Nínú ẹ̀yà bíi mẹ́rẹ̀ẹ̀rin tí ó wà ní orílẹ̀-èdè yìí, ẹ̀yà pọ̀ jù bẹ́ẹ̀ lọ o, ṣùgbọ́n kí n fi mẹ́rin yẹn kí n fi ṣe sample: Yorùbá, Ìgbò, Haúsá, Haúsá Fúlàní àti àwọn Ìjọ. Kò ń à ń ṣẹyọ kan. Bàbá Bọ́lá Ahmed Tinubu, ẹ ṣí wa ńlẹ̀, ẹ ṣí wa ńlẹ̀, ẹ pín ìlú yìí, a ṣe mọ́. À ń bẹ̀ yín ni. Nígbà tí ń ṣàwa nìkan la máa jẹ nǹkan tá a gbé dání yìí. Bí ọmọ yín ṣe fẹ́ di gómìnà Èkó, ẹ tún lé kiri. Ẹ dẹ̀ ṣàánú àwa yìí, ẹ ṣàánú wa, ẹ ṣàánú gbogbo àwọn ọwọ́ tí ò tẹ́nu. Ẹ ṣàánú gbogbo àwọn tí ọwọ́ wọn ò tẹ́nu. Kì í dẹ̀ ń ṣe pé wọn ò mọ̀ ń ṣe, ṣùgbọ́n torí pé oore ọ̀fẹ́ náà lẹ́yìn náà rí gbà tí ẹ fi rìn sí àsìkò ọ̀dọ̀ yèyé màmá, ọ̀dọ̀ màmá yín tẹ tara ìdìde yín. Oore ọ̀fẹ́ lẹ rí gbà, kì í ṣe mímọ̀ ṣe yín. Ṣùgbọ́n oore, àwa rí pé oore ọ̀fẹ́ tẹ rí gbà yẹn, ẹ wá fẹ́ máa lò lérí gbogbo wa. Ẹ ń lò against ọmọ Yorùbá. The same orí ilẹ̀ Yorùbá òun náà ẹ dẹ̀ ti rí àánú gbà. Bàbá, kò yẹ kó rí bẹ́ẹ̀. Ẹ ṣàánú wa náà. Ẹ ṣàánú wa. Ìlú òun ṣe ẹyọ kan. Nàìjíríà òun ṣe ẹyọ kan. Ẹ ṣí wa ńlẹ̀, ẹ já máa lọ. Bá máa ń bá rí rẹ̀. Bàbá Ọọ̀ni, bàbá wa, ẹ rà wá kalẹ̀ nínú wàhálà tá wà yìí. Àbí ó dìgbà tí wọ́n bá tó ní òkè o, emir ni wọ́n tuntun ń jẹ nílé Ifẹ̀. Tó dìgbà yẹn ni? Ṣé ó dìgbà yẹn ni? Àbó dìgbà tán bá tó lé gbogbo wa kó lẹ́rìn ìlú? Tẹ́yìn gan ò lè dólé palace yín mọ́. A dẹ̀ ń sọ, ẹ̀ ń lo ọwọ́ agbára lé wa lórí. Ẹ̀ ń lo ọwọ́ agbára. Ẹ ṣe ń gbé ìgbésẹ̀ lé, lẹ̀ ń gbélé, lẹ̀ ń gbélé, lẹ̀ ń gbélé. Ọmọ Yorùbá kan náà dẹ̀ ní gbogbo wa. Ọ̀rọ̀ Babangida, ọ̀rọ̀ ẹ̀ wá ń ṣẹlẹ̀ wa lórí. Babangida ní tán bá fẹ́ mọ́ ọmọ Yorùbá, a ní kán fún lówó àti ipò. Ẹ wá torí ipò, Ẹ̀ ń ta ìran yín. Ẹ torí ipò. Ẹ ti fi gbogbo ọmọ Yorùbá, ẹ ti fi wọ́n, ẹ ti useless gbogbo ọmọ Yorùbá tán. Out of 100% ọmọ Yorùbá lè ní as at today, 90% ọmọ Yorùbá ni ò rọ́wọ́ lọ sẹ́nu. 90% ọmọ Yorùbá ló ń ráre kiri. Ohun tó wá ń dùn mí ni pé the same ọmọ Yorùbá tó wá ń ráre kiri yẹn lọ́run ládẹ̀ tún máa ní wọ́n tún ní ẹja jọ béèrè fún ẹ̀tọ́ wa. The same ẹ̀kan náà lẹ́ tún tako ohun tí a gbé dání. Ó kẹ̀yìn ará Ondo State tí ẹ lọ gba 3,000 tẹ ti fi tẹ ta right yín. Ẹ jọ̀ọ́, kí ni àǹfààní tí ẹ ti jẹ́ ń sìn láti ìgbà tó ti declare Ayédàtiwa? Ǹjẹ́ ìbéèrè mi ni pé ṣé bí wọ́n ṣe ń jíyàn gbé ní Ondo State, ṣé ó ti dáwọ́ dúró lẹ́nu ìgbà tẹ́ ti dìbò fún Ayédàtiwa? Ṣé ó ti dáwọ́ dúró lẹ́nu ìgbà tí ẹ dìbò fún Ayédàtiwa? Ṣé bí wọ́n ṣe ń pààyàn ní Ondo State, ṣé bí wọ́n ṣe ń jíyàn gbé ní Ondo State, ṣé ó ti dáwọ́ dúró? Ìbéèrè mi nìyẹn. Ṣé ó ti dáwọ́ dúró? Kí ló dé tí a mọ̀ọ́mọ̀ máa ṣera wa? Nítorí pé mẹ̀kún, mo rí pé àwa ta jẹ́ mẹ̀kúnnù gan nínú orílẹ̀-èdè yìí, most of mẹ̀kúnnù gan ló ń ṣera wọn. Lóòótọ́ gbogbo wa la ti understand pé wọ́n ti fi ebi pa everybody. Ṣùgbọ́n kí ló dé tí a lè fi ebi yẹn sínú ká fi béèrè fún ẹ̀tọ́ wa? Kí ló dé tí a lè fi ebi sínú ká fi béèrè fún ẹ̀tọ́ wa? Tí wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní tẹ̀ wá lójúmọ́lẹ̀. Ibi tí wọ́n bá ti darí mẹ̀kúnnù sí, ibẹ̀ ni mẹ̀kúnnù wa ń lọ. Àwọn ò dẹ̀ jà fún yín, ọmọ tí wọ́n lọ ń jà fún, ọmọ tí wọ́n lọ ń jà fún. Bọ́n ṣe máa kó lọ́fíìsì tó tún máa fi ọmọ wọn tó tún máa fi síbẹ̀, òun lọ̀ wọ́n ń jà fún. Wọn ò jà fún ọmọ, wọn ò jà fún ìran Yorùbá. Ìjọba tó bá máa jà fún ìran ẹ̀, ẹ ti máa rí, ẹ ti máa mọ̀. Sample ẹ̀ ni bàbá Awólọ́wọ̀. Torí pé bàbá Awólọ́wọ̀ ó mọ̀ wípé ìyà ń jẹ àwọn kan bì kan, ó dẹ̀ mọ̀ pé ẹ̀tọ́ ni pé kóun ṣe ojúṣe láti pé kí ìlú da, kí iná tàn nílùú, ojú ọ̀nà da. Ẹni tó ń gba salary, kí salary ẹ̀ máa lọ déédéé. So gbogbo pé ẹ̀ ń arrest kiri, ẹ̀ ń gbéyàn, ẹ̀ ń ṣe kinní yẹn, ẹ nídìí ẹ̀, because gẹ́gẹ́ bí nǹkan tí bàbá mi kọ síbí, bí ẹ arrest Simon Ekpa jù bẹ́ẹ̀ lọ, ìyẹn ò stop Biafra nation. Biafra àwọn ti lọ náà already. Ojú kòkòrò ló kọ̀ pa wọ́n lí àkọ́kọ́ ilé tí wọ́n kọ́ ṣe ń gbà yẹn. Ojú kòkòrò Èkó tí wọ́n fẹ́ wá gbà after bàtọ́ ti win, Èkó tán fẹ́ wá gbà ló pa wọ́n. Òun ló sì keep wọn sínú Nàìjíríà. Connection wà, àwọn ní connection, ọmọ Yorùbá náà dẹ̀ ní connection, ṣùgbọ́n Torí ipò tí àwọn èèyàn wá ń wá, torí owó, owó tẹ́ ẹ̀ lè ná tán, owó táwọn ọmọ yín gan ò lè ná tán, àwọn owó tó yẹ pé ṣe ló ń bàjẹ́ sínú ilé. Iṣẹ́ tó yẹ kẹ́ ẹ lé orúkọ, ipò lẹ́ ń lé, owó lẹ́ ń lé. Ọ̀rọ̀ Babangida wa ń ṣẹ mọ́ gbogbo wa lára. Ó wá dàbí pé Babangida fi nǹkan sí ẹnu ní time àti àsìkò tí Babangida fi sọ̀rọ̀ yẹn ńgbà yẹn ni. Nítorí pé èmi ṣẹ̀ wá understand ìtumọ̀ ọ̀rọ̀ tí bàbá yẹn sọ ni. Bàbá arọ tó ti wà lórí wheelchair yẹn, Babangida ní tẹ bá ti fẹ́ mọ́mọ Yorùbá, a ní kẹ́ fún lówó, kẹ́ fún nípò. Àwa tá a jókòó síbì kan tá à ń sọ wípé Ìgbò ọ̀dàlẹ̀ ni wọ́n, ọ̀dàlẹ̀ ni wọ́n. Táwa ní ọ̀dàlẹ̀ nínú Yorùbá àti Ìgbò ń sìn? Ẹ̀kọ́ ti fojú mímu wọn, nítorí pé ní ọdún bíi mélòó kan sẹ́yìn, a rí bàbá ààrẹ Nàìjíríà lọ́wọ́lọ́wọ́ ń sìn, tó yẹ pé àwọn náà ajìjàgbara ni wọ́n ńgbà yẹn. Ohun tí wọ́n ń béèrè fún ńgbà yẹn ni pé òmìnira, òmìnira, freedom làwọn náà ń béèrè fún, báwa ṣe ń béèrè yín. Ó wá yà wá lẹ́nu lọ́jọ́ yìí pé bàbá tó ń béèrè fún òmìnira yẹn lé ọdún bíi mélòó kan sẹ́yìn làwa rí nsìn tí ó wá ń tako òmìnira wọn. Kí ló dé tí ọmọ Yorùbá ò lè dúró lérí ẹsẹ̀ wọn? Tí a bá sọ pé báyìí la fẹ́ ṣe, ká dẹ̀ sọ pé yes, kí gbogbo wa dẹ̀ gbárùkù tì. Simon Ekpa ti sọ̀rọ̀ kan, ó ní tẹ bá mọ̀ ọ́n, ó ní ọ̀pọ̀lọpọ̀ Simon Ekpa ló tún wà tẹ́yin ò mọ̀. Kò dẹ̀ sírọ́ lọ́rọ̀ wọn bọ̀bọ́ yẹn, kò sírọ́ lọ́rọ̀ wọn. Ìjọba Nàìjíríà, ẹ má kàn jẹ́ ká dá wàhálà tí ipa wa ò ní ká, ẹ má jẹ́ ká dá kalẹ̀. Tẹ bá rò bóyá bẹ́ ṣe máa ṣe Yorùbá, bẹ́ ṣe ń ṣe Yorùbá lẹ́ ṣe máa ṣe ọmọ Ìgbò, ọmọ Ìgbò ní wọn ò ní gbà fún yín o. Ọmọ Ìgbò ò ní gbà. So it's better kẹ́ pe gbogbo wa sí round table, kẹ́ pín wa. Tó pé a mọ̀ pé àwọn kan tó jẹ́ leader north tí wọ́n remote wọn Nàìjíríà wà lọ́wọ́ wọn, tó fi ń yí, tó fi ń yí, tó fi ń yí. A mọ̀ pé àwọn ló ń control yín bàbá. Àwọn ni ò, a mọ̀ pé wọn ò lè gbà, àwa náà ti mọ̀ before. Ṣùgbọ́n bàbá, pẹ̀lú agídí, pẹ̀lú ìwọ̀nba agbára tí Ọlọ́run jogún fún yín, pẹ̀lú owó tí Ọlọ́run jogún fún yín, pẹ̀lú ipò tí Ọlọ́run jogún fún yín, ẹ lò ó láti fi gbọ́ ọmọ Yorùbá kúrò lóko ẹrú. Ìgbà yẹn ni ẹ lè sá wá bá wa yí pé, ká tẹ̀lé yín, ká dìbò fẹ́ni báyìí, táwa náà máa sọ pé, ok, bàbá tó tiẹ̀ jà fún wa yìí, àwa náà a gbọ́dọ̀ compensate ẹ̀. Àsìkò lélẹ́yìn tí ẹ lè gbà wá kalẹ̀, iṣẹ́ tí ẹ fi máa arrest àwọn ọmọ Ìgbò, ẹ pè wọ́n kẹ́ pè wá. Tó bá wu Haúsá, kán yọjú síbi tẹ́ bá pè wá sí, tó bá wù wọ́n kán má yọjú. Ààrẹ wa gangan, àwọn fúnra wọn tẹ̀ tí ń sọ pé wọ́n Nàìjíríà náà ti sún àwọn. Ṣùgbọ́n àwọn náà mọ bọ́yẹ lè ṣera wọn lókè lọ́hùn, lókè ọya. But àwa, ẹ má jẹ́ kí blame tó wà ní Afghanistan lénìí, ẹ má jẹ́ kó padà wọnú ìlú tàwa yìí. Kò sí ẹni tí ò mọ̀ pé president Afghanistan yẹn, ó fa ọ̀pọ̀lọpọ̀ ohun kalẹ̀ sínú bẹ̀, nítorí pé bó ṣe lajú ẹ̀ kalẹ̀ náà nìyẹn gbà yẹn.
Tí nǹkan oríṣiríṣi tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀, tó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀. Blame ohun tó wá ń dùn mí ni pé òun ríbi gbà sá lọ. Gbọ́, ará ìlú tí ò ríbi gbà sá lọ ńkọ́? Wọ́n bẹ̀rẹ̀ sí ní pa wọ́n. Ṣé ohun tí wọ́n sọ ayé Afghanistan dà, ṣé òun lẹ̀ ń wá kán sọ Nàìjíríà dà? Tàbí kẹ́ ọ̀rá pín wa, ká wa yọ ọwọ́ tiwa, ká yọ ẹsẹ̀ wa kúrò nínú ogun agbénipa, ká wa dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè. Nígbà tí Benin Republic ń bẹ̀ yẹn, tí terrorist ò bá lè ṣe ẹni àwọn bó ṣe wù ú bẹ́ẹ̀, wáyé tó fi jẹ́ pé Nàìjíríà wa ni wọ́n ti ń ṣe bó ṣe wù wọ́n. A dẹ̀ ní ẹ jẹ́ ká dá dúró kó fi wà, ẹ̀yin sọ pé rárá. Ẹ̀yin ọba, mò ń padà pè yín, ẹ̀yin ọ̀dọ́, ẹ jẹ́ kí iyè wá ṣí, ẹ jẹ́ kí iyè wá ṣí. Inú ìlú tí a wà, ẹ jẹ́ ká mọ̀ pé ó fẹ́ bọ̀ ẹ̀yà kan ju ẹ̀yà kan lọ, tó tiẹ̀ ó gùn jura wọn. Kò sí ẹ̀yà nínú orílẹ̀-èdè yìí tó lè ṣe nǹkan tí àwọn ọmọ Fúlàní ṣe nígbà End Bad Government yẹn, tó lè jẹ lọ bí wọ́n ṣe jẹ lọ́sìn, tán dẹ̀ tó gbó tí federal government tó gbówó fún wọn. A rí bàbá Fálànà tí wọ́n jáde síta, tí wọ́n ń support àwọn ọmọ yẹn boldly, tí bàbá ń kégbe tẹ́ fatafata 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 wípé ohun tí wọ́n ṣe right. Kí ló dé tí bàbá tí kò lè jà fún àwọn ọmọ EndSARS bí wọ́n bàbá yẹn ṣe ń fi gbogbo ara, gbogbo ẹ̀mí ẹ̀ tó fi ń jà fún àwọn ọmọ Fúlàní tó lọ ń jó property ìjọba ní ìgbà End Bad Government? Kí ló dé tí bàbá Fálànà náà lè jà fún ọmọ Yorùbá bẹ́ẹ̀ yẹn? Kí ló dé? Torí pé peaceful protest ni wọ́n ń ṣe ní ìgbà yẹn. But ẹ wá wo eléyìí tí òun wá ń ṣe peaceful protest tó yẹ kán kick against, because tẹ bá wo End Bad Government tí wọ́n ṣe yẹn, kì í ṣe bó ṣe yẹ kán ṣe ṣe náà ṣe ṣe. Ẹ má jẹ́ ká parọ́ tanra wa. Ilé ìgan tó yí pé tí wọ́n fẹ́ fi gbógun ti bàbá ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tí wọ́n fi fẹ́ fi gbógun ti ìjọba ẹ̀, òun ni End Bad Government yẹn tó fẹ́ fi dàjọba ìrú, tí wọ́n ń pè fún ológun kó wá gba ìjọba, tó ń pè fún Russia kó wá take over Nàìjíríà. But ìgbà tí wọ́n ṣe EndSARS, wọ́n rọra ń ṣe wọ́ọ́rọ́wọ́ ni kó tó di pé wọ́n ní kí Nàìjíríà army kó wá máa attack wọn, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Bàbá Fálànà wá jáde síta ń sìn. Bàbá Fálànà tí ò lè defend ìran ẹ̀, the same bàbá Fálànà náà la rí tá lọ sí court, tá lọ máa defend Sheikh Alhaji Gumi, bandit leaders. The same bàbá yẹn náà ló lọ ń ṣe lọ́ọ̀yà fún, tó ń stand fún. Ṣé Alhaji ṣe Gumi no Ẹ̀sàsàkì Adàlúrú, Ẹ̀sàsàkì tó yí pé ó ready láti dàlúrú, àwọn yẹn ni bàbá Fálànà á jáde fún, tí wọ́n á lọ máa jà fitafita fitafita just because of money. Ẹ̀yin leader Yorùbá, ẹ̀ẹ́dẹ̀ ronú yín, ẹ̀ẹ́dẹ̀ ronú yín, ẹ já ronú wa. Ordinary case Mohbad tí wọ́n ní àwọn kan pa, Bàbá Fálànà ò lè handle ẹ̀. Ṣùgbọ́n tó bá ti wá jẹ́ ọmọ Fúlàní, àwa máa rí bàbá Fálànà, wọ́n á máa lè ṣán, wọ́n á máa lè ṣán. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí n play fídíò yẹn, mi ní fi sí ojú kìíní, ẹ kàn máa gbọ́ voice ẹ̀ ni, tó pé ó lè affect page ọ̀dọ̀ wa. Àwa máa rí bàbá Fálànà, bàbá Fálànà àwa máa pariwo pé fita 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 fita. Tó bá ti di ọmọ ìgbà tí ọmọ Fúlàní, kí ló ṣẹlẹ̀? Yín bàbá yìí, kí la ṣe fún yín? Ẹ̀yin dẹ̀ ti jẹ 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 jẹ, ẹ ti mú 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 nínú owó Nàìjíríà sí náà. Ilé tẹ́ ti kó jẹ ń bẹ̀ ò dẹ̀ ti tó yín. Kí ló ṣẹlẹ̀? Kí la ṣe fún yín? Kí la gbà lọ́wọ́ yín?
Quote me. I'm challenging any lawyer. It is not a criminal offense in Nigeria today any country's flag.
to raise
No.
Even in a public march that is anti-government.
If you don't believe me, go out there. Any hotel out there. Host the flag of the United States, United Kingdom, France, Germany, all of them, because they want to look international. Some churches in Nigeria believing erroneously that Israel is a Christian country, host the flag of Israel. So it's not a criminal offense to host a foreign flag. So the government may now want to say, oh, can we go back to the drawing table? Oh, did we make a mistake? Right?
What about those inscriptions?
Right.
The government must go, and those are some of the pictures there.
You see, when you say, again, Seun, that is not treason. That's the issue. It's not treason.
When a democratically elected government is being asked to leave office.
No, if a democratically elected government is asked to leave office, yes, in some cases you might say they're expressing their views. The army did very well. The armed forces did very well. By coming out to say, we are not going to involve ourselves in the removal of the president of the country. We are loyal to the constitution. We are loyal to the president. That was the end of the matter. It is the government now that is trying to remind people, oh, some Nigerians are asking the Bola Tinubu administration to pack up. No. Government should have ignored, and then address the issues that led them to the street.
What about the looting? The looting
and no, that's another one. Under the military, in 1992, May 1992, five of us were kidnapped in Lagos and dumped in Kuje prison, where we were charged with treasonable felony. Not treason, treasonable felony. And what was the allegation? That Babangida wasn't going to go. And there were printed posters, with the inscription Babangida must go. That is, and so when the charge was read, of course, we had no access to our lawyer, so Chief Gani Fawehinmi and I decided to defend ourselves and our colleagues. And we told the judge, the chief magistrate, who later became a judge of the FCT, those who should be charged with treason are in the villa. Babangida and others, because they had removed a democratically elected government on the 31st of March, of December 1993. So this guy had no business bringing us to court. Again, we're charged.
Ẹ ṣé gan ni. Ibi tí mo wá kẹ́ gbọ́, ẹ ti gbọ́. Ìbéèrè mi wo ni pé kí ló dé tí irú àwọn bàbá Fálànà yẹn wà lẹ́rìn ìlú tó jẹ́ pé ọmọ Fúlàní, ọmọ Haúsá ni wọ́n ń defend, ni wọ́n lè defend ọmọ Yorùbá ẹ̀yọ̀ kan péré, torí pé ọmọ Yorùbá ò lè gbépò fún wọn, àbí ṣé ká sọ bẹ́ẹ̀ ni? Èmi kọ́ ni mo èmi kàn fi béèrè ni o. Ọmọ Yorùbá, bàbá Fálànà ò lè defend ọmọ Yorùbá ẹ̀yọ̀ kan, ṣùgbọ́n tó bá ti di ọ̀rọ̀ wípé Fúlàní àti kékeré Fúlàní, bàbá Fálànà lá ṣe lọ́ọ̀yà fún wọn, àti àgbàlagbà Fúlàní, bàbá Fálànà lá ṣe lọ́ọ̀yà fún wọn. Ẹ̀yin bàbá yìí, kí lọmọ Yorùbá gbà lọ́wọ́ yín? Kí la gbà lọ́wọ́ yín? As at today now, bí Nàìjíríà, bí terrorist ṣe gba everywhere ní Nàìjíríà náà, as at now, ó yẹ kí bàbá Fálànà ti lọ kọ̀wé fipò sílẹ̀ wípé, ah, Alhaji kí lorúkọ Ẹ̀sàsàkì, Mi ì ṣe lọ́ọ̀yà ẹ̀ mọ́ o. Ṣùgbọ́n upon the whole, bàbá Fálànà náà rẹ̀ ṣì máa rí nínú kóòtù tá a máa léwájú any case tọ́wọ́n yẹn bá ní. The same bàbá Fálànà lẹ máa rí òkè àwọn ọmọ kéékèèké báyìí tó tún gbéra tán lọ ń attack ìjọba, tán tiẹ̀ wọ gọ́ọ̀mẹ̀ntì, tán tiẹ̀ fẹ́ wọ Aso Rock. The same àwọn yẹn ni bàbá Fálànà tún lọ stand fún against as their lawyer. Ẹ rí pé nǹkan ti ṣe àwọn leader Yorùbá. Ẹ rí pé nǹkan ti ṣe wá. Ẹ rí pé nǹkan ti ṣe wá. Kí ló dé agbára tó wà lọ́wọ́ yín yẹn, ipò tó wà lọ́wọ́ yín yẹn, kí ló dé tẹ́ ẹ̀ lò fún ìran ọmọ Yorùbá? Bóyá ó tiẹ̀ jàre ni o tàbí ó jẹ̀bi ni o, ẹ tiẹ̀ ẹ wá lò ó kẹ́ fi jà fún wa. Ó ṣe wá jẹ́ pé àwọn adàlúrú, àwọn bandit lẹ̀ lọ ń ṣe lọ́ọ̀yà wọn. Ó ṣe rí bẹ́ẹ̀? Why? Bàbá Fálànà, ọ̀rọ̀ kàn yín lọ́sàn-án yìí. Kí ló dé tó jẹ́ pé ìran Fúlàní lẹ fi agbára tó wà lọ́wọ́ yín tẹ̀ fi ń jà fún? Ẹ ti jà fún àwọn ọmọ kéékèèké Fúlàní sìn, wọ́n ti kó wọn lọ sí Aso Rock, wọ́n ti lọ, wọ́n ti ní kó gbowó fún wọn. Ah, wọ́n máa ṣe o. Kí ló ṣẹlẹ̀ náà yín bàbá yìí? Ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ yín? À ń béèrè lọ́wọ́ yín, ẹ̀ṣẹ̀ wo la ṣẹ̀ yín? A lè rí ọmọ Yorùbá ẹ̀kan báyìí kan sọ wípé ẹ jà fún rí. Ilé tẹ́ bá gbé dání, tẹ́ bá ń jà lọ, after tẹ́ bá ti gbowó lọ́wọ́ wọn, ẹ padà yọ ẹsẹ̀. Ṣebí a rí case Mohbad, Mohbad olórin tó kú, ṣebí a rí ẹ̀yin pẹ̀lú ẹ̀ tó jọ jẹ́ ọmọ ìlú kan o. Ṣebí a rí ibi tí case ẹ̀ dé, case ẹ̀ ò tí ì dé anywhere tí ẹ ti yọ ìwọ́, tẹ́ ti yọ ẹsẹ̀ yín. Ṣùgbọ́n tó bá ṣe ti Gumi, á yá yín lára láti ṣe. Tó bá jẹ́ ti ọ̀wọ́n ẹ̀ Sàsàkì, á yá yín lára láti ṣe. Àwọn adàlúrú, kí lọmọ Yorùbá fi ṣe yín? Kí la gbà lé gbà yín? Kí la rà lé gbà yín gan tá a sanwó? Tó jẹ́ pé ẹ̀ ń wòye pé àfi tí gbogbo ọmọ Yorùbá, àfi tó bá kú sóko ẹrú. A dẹ̀ ní kú sóko ẹrú, Ọlọ́run àkókò gbà wá. Nǹkan tó kàn ń dùn mí ni pé tó bá jẹ́ pé àwa Yorùbá náà ká lè gbára wa, tó pé Ọlọ́run ò ní sọ̀kalẹ̀ wá o. Mo máa ń sọ ọ̀rọ̀ kan fún àwọn ọ̀rẹ́ mi. Màá ní, mo máa ń ní, mo ní Fúlàní tó fẹ́ attack yín, òun náà lọ́lọ́run o, òun náà lọ́lọ́run. Ṣùgbọ́n torí pé ó mọ̀ wípé ìlú yín yẹn ó wúlò fún òun, tóun bá gbà tán, òun ló fi ń ní, òun ni wọ́n fi ń gbé gbogbo ìgbésẹ̀ táwọn ń gbé. Àwa ti wá bí a ṣe fẹ́ ka gbogbo ìwé ilé ayé tán làwa kàn ń sá kiri. Nísìnyí báyìí, master ò tiẹ̀ wá ní meaning mọ́. Master wá dàbí master ń sìn ti dàbí, ó ti dàbí JSS 3 WAEC. Master ó ti dàbí JSS 3 WAEC ní lójú ọmọ Yorùbá ń sìn, kò ní meaning kankan mọ́. Ìwé ni ọmọ Yorùbá ń kà kiri all the time. Ìwé ta lè wá ń kà kiri mu, kí ni àǹfààní tó ṣe fún wa sìn? Ibi tí ìwé tá à ń kà, ibi tó ń rán wa lọ yìí kò má dáa, kò dáa o. Ibi tó ń rán wa lọ yìí ò dáa. Àní ká má kàwé o, ṣùgbọ́n ìwé tá a kà yìí, ìjẹ́ a lè fi jà fún ọmọ Yorùbá? The answer is no. Ẹ lè fi jà fún. Tó tẹ bá lè fi jà fún látòyọ ọdún yìí, kíru bàbá Fálànà náà ó jẹ́ lọ́ọ̀yà terrorist ni bàbá sì máa máa lé kiri. Evidence wà náà, ṣe gbogbo wa la mọ̀ pé bàbá ni lọ́ọ̀yà El-Zakzaky. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ tó tún lọ ń attack government house, tó ń attack gbogbo ẹ̀, àtàwọn tó ń ja ìṣà ẹ̀sìn kiri, ṣe gbogbo wa la rí i pé gbogbo wọn ni bàbá ń ṣe lọ́ọ̀yà wọn.
Ẹ já mọ̀ nǹkan tá à ń ṣe àwa Yorùbá, ẹ já mọ̀ nǹkan tá à ń ṣe o. Lójú tiyín, Biafra lẹ máa rò bóyá ẹ fi ń ṣe tí Biafra á fi jáde kúrò nínú Nàìjíríà. Lójú gbogbo alájọṣe o, mo sọ yín náà o. Àbọ̀ là ń sọ fọmọlúwàbí. Ẹ̀yin olólùfẹ́ wa tẹ́tí darapọ̀ mọ́ wa, a kú mọ̀ pé ó yé yín tiyín, ṣùgbọ́n àwa ní ká máa continue awareness yẹn. So tẹ́ bá ti ń pàdé wa, ẹ máa bá wa pín. Ó kúkú ṣeé ṣe kó ṣe padà yé àwọn tó kù, ṣeé ṣe kó ṣe padà yé wọn. So ẹ máa bá wa máa pín. Tẹ́ bá ti ń bá wa rí ètò wa, ẹ máa bá wa máa pín, kẹ́ máa bá wa comment, kẹ́ bẹ́ẹ̀ máa support ọ̀gá wa Ọláyọmí Kóìkí. Iṣẹ́ takuntakun ni wọ́n ń ṣe nílẹ̀ Yorùbá, kì í ṣe iṣẹ́ díẹ̀. Ọ̀gá yẹn ń gbìyànjú, ó ń gbìyànjú láti pé ká ní òmìnira, ká bọ́ kòlòkò ẹrú. Ibi tó wà, kò sí nǹkan kan tó wọn ò ní kó jáde ńbẹ̀, wọn ò ní wọn ò fẹ́ mọ́ nílùú wọn. So ẹ jọ̀ọ́, ẹ máa bá wa máa support page yìí. Tẹ bá rí wa live, ẹ bá wa share. Tẹ bá rí wa, ẹ bá wa comment. Tẹ bá dẹ̀ rí, tẹ bá dẹ̀ fẹ́ ka news, ẹ lọ sí gbogbo àwọn page wa tí a ti kà kalẹ̀ lẹ́ẹ̀kan. Ẹ lọ sí www.koikimedia.com, ẹ rí news wa ń bẹ̀. Bó jẹ́ orí YouTube ní, ẹ rí wa ń bẹ̀. Bó jẹ́ orí Telegram, àwa ń bẹ̀. Bó jẹ́ orí WhatsApp, àwa ń bẹ̀. Everywhere la wà. Twitter, gbogbo ẹ̀ la wà. So ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin tí ẹ ti darapọ̀ mọ́ wa fún ètò tèmi. Ẹ ṣe ràn wá lọ́wọ́. Àmọ́ lóore o, àmọ́ lóore o. Ohun tí mo wá kẹ́ mọ̀ ni pé òmìnira ò ń ṣe ọ̀fẹ́ o, kò ń ṣe ọ̀fẹ́ o, kò bọ́fẹ́ dé o, kò bá ọ̀fẹ́ dé rárá. Àánú àsìkò, àánú owó, gbogbo nǹkan la máa ná. So pé bóyá wọ́n dẹ̀ ń gbéyàn kan kò fa ìrẹ̀wẹ̀sì sọ́kàn tiwa o. Àwa ò ṣáà ń ṣe àdàlúrú. Òmìnira kọ́ máa pa àwọn èèyàn wa mọ́ làwa ń béèrè fún tiwa. So a ti sọ ilé náà o, ẹ yá padà gbọ́ orin wa lẹ́ẹ̀kan sí i.
The world closer to your doorstep.
Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. Àwọn tó lára àgbà yìí dá. Àwa ló láṣà àti èdè. Ìgbéde lárugẹ nílẹ̀ Oòduà o. Àwa gangan ni bàbá. Koiki Media. Koiki Media. Koiki Media. We bringing the world closer to your doorstep. They never sabi wetin we carry for her.
But e dey move closer before dem go sabi.
I said they never know wetin we carry for body.
But e dey move closer before dem go sabi.
Ọ̀kín lọ lọ́jà ẹyẹ, kìnìún ló ló lajú.
Ẹyẹ tó dorí kodò bí àdán àwẹ̀jẹ̀ lẹ́nu.
Ká ṣiṣẹ́ fún ilẹ̀ bàbá wa. Ká ṣiṣẹ́ fún ìlú bàbá wa. Ká jùmọ̀ sowọ́pọ̀ ká lè gbódúdú àga.
Odùduwà kò bá lè gbé wá.
Ọmọ Odùduwà ṣe kiri. Ẹ dìde fún ẹ̀tọ́ adúláwọ̀. Ká lè jọ jùmọ̀ gbé délẹ̀ ìlérí. Káwa lè gba ògo ilẹ̀ wa. Ká ṣiṣẹ́ ká lè jọ gbàdé. Ká lè gbàdé adé adúláwọ̀. Àwa ní ìmọ̀lẹ̀ tí yóò tàn káàkiri.
Ọmọ Odùduwà ni wá.
Koiki Media, àwa là ń gbé tó lárugẹ.
Ètò tó kojú òwò tiwa máa ní.
Kásá. Ẹgbẹ́ polówó ọjà wá kájé bùgbà yín jẹ.
Tó pójú owó tiwa mà ní. À ń gbèsò lárugẹ, à ń gbàsà lárugẹ. Tó pójú owó tiwa mà ní. News and sports, ẹ máa rí gbọ́. Ètò tó pójú owó tiwa mà ní. Ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi ló ní kí n máa ké tata. Koiki Media, ọ̀rọ̀ lágbájúmọ̀ mi. Máa bá ṣẹ̀rẹ̀ lọ o. Ọmọ Yorùbá nìyẹn, ọmọ Yorùbá tata o. À ń gbádùn rẹ, ọmọ Ìjẹ̀bú alárẹ̀ mi, ṣẹ́yìn lọ́ máa fi dìbò tẹ̀ mọ́lẹ̀ o. Ẹ̀yin lọ́mọ onígbò máa ń dé máa dé máa dé. Ẹ̀yin lọ́mọ onígbò máa wọ̀ máa wọ̀ máa wọ̀ o. Igbó máa wọ̀ tájòjì ò gbọ́dọ̀ wọ̀, àjòjì tó bá wọ̀ bẹ́ẹ̀ á tẹ̀lé ní bọ́ra. Ẹ̀yin lọ́mọ náwó kóyìnbó tó dé. Ìgbà tó yìnbó dé o, owó náà dẹ́kun pọ̀ sí o. Koiki Media ṣàwa ní bàbá. Koiki Media, àwọn ní bàbá. Koiki Media, àwọn ní bàbá. Àdáńtọ́ àtúnpèrè dèdè. Koiki Media, àwọn ní bàbá. Àwa là ń gbé tò lárugẹ, jẹ́ ká jọ gbọ́ o. Koiki Media, àwọn ní bàbá. Àtúnjàfẹ́tọ̀ ilẹ̀ wa, fẹ́tọ̀ ilẹ̀ Yorùbá. Koiki Media, àwọn ní bàbá. Ọmọ Oòduà ni wá o, lọ́kàn kọ̀ọ̀kan. Koiki Media, àwọn ní bàbá. Ikú tó ṣe bí lébi òsì, àti bàbá yọ.
Kò sí.
Koiki Media, àwọn ní bàbá. We bring you one closer to your
doorstep.
Afẹ́fẹ́ tó ń fẹ́ odò kan ní ògo lára ni. Àpèrègèdè Olódùmarè ló fún wa ṣe. Gbogbo ayé ẹ gbọ́, àwa ní bàbá o. Ẹ máa bọ̀ wá, ẹgbẹ́ polówó ọjà yín wá o. Òdùdúwà la gbé dání, òtítọ́ la gbé dání. A kì í sọ̀dálẹ̀, a kì í sọ ní kẹta. Àdúró tán, àtúnpèrègèdè. Koiki Media, we bring you work closer to your doorstep. Koiki Media is around.
To give us latest.
Ah, is around o.
To give us latest.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹgbẹ́ tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Ladies and gentlemen,
Ẹ mú kalẹ̀ sílẹ̀, ẹgbẹ́ tí ẹ gbọ́ ètò tó kojú gbogbo.
Koiki Media
is around o.
To give us
Koiki Media.
Koiki Media.
Ẹ ṣé gan ni, ẹ ṣé gan ni gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ti darapọ̀ mọ́ wa, tẹ́ bá wa ṣètò náà láti ìbẹ̀rẹ̀ títí dé ìgbà tí a fi igi tì sí ẹ̀gbẹ́ kan pé ó tún dìgbà kan náà, ẹ tún máa rí wa wò láìpẹ́ láì jìnnà. Ẹ ṣé gan ni o, ẹ ṣé gan ni owó tẹ́ fi ń tẹ ẹ̀ ní fi gbọ́mọ sí o, àmọ́ lóore o. Iléeṣẹ́ Koiki Media, a dúpẹ́ lọ́wọ́ yín o, àmọ́ lóore o. Ẹ ṣé gan ni, ó dàbọ̀.